Wọ́n pariwo ilé bá sún àyíwá. Ẹni máa kọ́lé láwọn àgbà ìwọ̀n kúkú kọ́. Èèyàn tó ní kọ́lé fún Friday wọn ní kọ́wé sẹ́fọ̀ ẹ̀ẹ́dọ́ wa fi lọ. Sókó tí wọ́n ìlànà sí wa pé àwọn kan máa kọ́lé, àwọn kan ò ní kọ́. Ẹ jọ ìwé ọ̀rọ̀ yìí náà bá ìyàtọ̀ ní jẹ́ àtọ̀nà pé bí lára bàgàlà bí ogun lọ. Àtọ̀nà pé bí ara ogun state ara mi. Ọdún lọ́gbẹ̀ẹ́ ń dẹ́bí lára bàgàlà ọ̀gátá oṣù ọmọ kẹtù.
Ẹjọ́ bá ń gbọ́ lọ́wọ́ bá tóbi jọ̀mọ́. Allahu Akbar. Ẹ gbọ́ lọ́wọ́ bá tóbi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين.
آمين.
A dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ayin ọ̀gá wa, síwájú wa, Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọba tí ó fún wa ní ọjọ́ ìnírí òní, ọba tí a dá ọpẹ́ fún. Àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ kí ó máa bá ọ̀gá wa, aṣíwájú wa, Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mẹ́ta lè yàn láyé: àwọn kan wá wòran láyé, àwọn kan wá sìn wọ́n wáyé, àwọn kan wá ròyìn àwọn èèyàn láyé ni pé tẹ bá rí létí Pasuma ń kọ́ lọ́wọ́, eléyìí tó fẹ́ ṣí ní November 27 yẹn, tẹ bá rí ilé yẹn bó ṣe dáa tó. Ẹ wá bí mi, ẹni tó ń ròyìn ilé Pasuma yìí, ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ láìjọ́ tóun ti ń bẹ láyé, ilẹ̀ lórí rà ní àbí búlọ́ọ̀kù?
Allah.
Gbogbo ẹ̀dá tẹ wà ń bíbà yìí, ẹ bá ń gbọ́ lọ́n tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Lágbára Ọlọ́run, àtẹ̀mí àti ẹ àní sìn wọ́n wáyé o.
Amina.
Tabawo déètì ní òní ní 23rd of September year 2017. Ó kù bí oṣù 3 àbóṣù 4 tọdún yóò parí. Kẹ́mi Kóredé bẹ́ẹ̀ náà ló kù bí oṣù 4 àti bí ọjọ́ mélòó kan tẹ́lómi yóò jáde láyé.
Allahu akbar.
Ọlọ́run abẹ́ o, afọlágbára afọlá ògùn ẹ̀bẹ́ o. Gbogbo àwa tá a wà ń bí pátí kan lẹ́yìn ò lọ ní òní lọ́ mi mọ́, má ṣe lé ìlànà ọmọ fún wa Ọlọ́run.
Amina.
Ẹlòmíì wà, ó lè má ṣe ẹ, ó lè má rò ẹ, ṣùgbọ́n ò kàn ní láìkì ẹ ni. Tọ́ba wa bí ẹ wípé kí ló ṣe fún ẹ, ò ní rí nǹkan kan sọ. Ń bẹ lára wa tá a dúró yìí, ń bẹ lára wa, ń bẹ lára rẹ. Àwọn kan wá wà, wọ́n retí pé kí la fẹ́ mú bọ̀ láyé. Ọlọ́run wo gbogbo ẹ̀dá tá a bí nínú obìnrin tó ní ọ̀nà wo lókùn tá a gbé gbà láyé, Olúwa kó bá gbaṣọ àlàáfíà lára wọn.
Natawassalu bil jalala.
Ọlọ́run o, abẹ́ o, ẹni tó ti bí máa ń nu wa mọ̀jà mọ̀sáré ọmọ o.
Walladhi jaa bir-risala.
Olúwa o, tí bá ń bẹ nínú àkọọ́lẹ̀ gbogbo àwa tá a dúró yìí ipe 2017 ni ayé wa ó parí, ṣùgbọ́n abẹ́ ìwọ ló ní pẹ́ńsù, ìwọ ló ní rẹ́sà, ìwọ ló ní ìwé, ìwọ ló lè parẹ́ àtẹ̀mí àti.
Okay, my people. Wọ́n ní kí lélẹ̀, mo sọ pé flashlight, security dey here, see you better stand right. Wọ́n ní kí lélẹ̀, mo sọ pé chain ni, kí n tó kúrò nílé mo ti tajà mi mọ́ cage mi. Wọ́n ní kí lélẹ̀, mo sọ pé wristwatch, so my flows is not what anybody can flip on. Wọ́n ní kí lélẹ̀, mo sọ pé bàtà, èmi lo free beat, àwọn tá mi lo bàtà. Wọ́n ní kí lélẹ̀, mo sọ pé shirt ni, ṣé mi jẹ́ àwọn player tí ò dá tó máa ń bench ni. Asalaamu aleykum warahmatulahi barakatu. Àwọn èèyàn ti ń garùn nítorí pé wọ́n fẹ́ rí verse 2. Wọ́n ní pé kẹ́díjú kẹ́kúnlẹ̀ kẹjẹ́ ká gbàdúrà. Ṣé wọ́n náà fẹ́ lóyún ẹ̀mí mímọ́ bíi tàǹtí Maria?
Zaga, zoga, zoga, zaga, young general. Rabbits, check it out. Oh yeah, to the world.
Professional on the beat.
Ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí o, odò ayé tí ń ṣàn kò ní gbé mi lọ. Ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí o, odò ayé tí ń ṣàn kò ní gbé mi lọ. I am in jam, scared of what a life is. Ojoojúmọ́ ni mo rí rapper, so what can I think? Kẹ́mi náà lè gbára tuntun jáde bíi ti báńkì.
Your thoughts and you will change your real world. Entertainment is life, so let it be your real sword. Wọ́n ní flows to the world, fẹ́rẹ́ bíi ti nylon. Àwọn tó sọ bẹ́ẹ̀ mo sáré bá wọn jà bí python. Success is nice but it has its own price. Sórí ilé ayé, ṣe ló dàbí dice. Èyí jẹ, èyí ò jẹ, you go lose but no vex. Àìmọye rapper tí mo bá tún mo dẹ̀ kọ́ńkà. Ẹni tó ṣẹ̀mú gàrí tó claim kóhun jẹ bọ́tà. Ikú mu bébí yàtọ̀ sókè, so don't call it custard. Ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí o, odò ayé tí ń ṣàn kò ní gbé mi lọ.
Professional on the beat.
Odò ayé tó ń ṣàn kò ní gbé mi lọ. Ọ̀rọ̀ ayé tó ń bọ̀ kò má ní gbé mi náà. Call me young general, mo gòkè mi ò lè jábọ́. Àìmọye rapper torí free beat tọ́lẹ̀ sá lọ. Ṣo lè fi wéra wọn? Nokia pẹ̀lú Tecno, upcoming rapper pọ̀ gbogbo wa màlá fẹ́ blow. Àìmọye rapper tó fẹ́ blow láì rí sponsor. Bàbá sọ̀rọ̀ blow kò máa ń ṣe títí gunshot. Ọ̀rẹ́ òde inú, not everybody like me. Underrating matter ti pọ̀, they don't want the nice thing. Àyà mi ń jẹ́.
Stars.
Gbẹgbẹgbẹ gbẹgbẹgbẹ, ìjọba gbẹgbẹgbẹ, kí ló ń dún gbẹgbẹ gbẹgbẹ wọ. Ee, Ọlọ́run, wọn ti da pàtí rúbà àṣírí kẹ jọmọ ọlọmọ lórí ọjà ọlọmọ lórí ọjà ọlọmọ lórí ọjà, ìjọba gbẹgbẹ lórí ọjà, lórí ọjà, ọ̀kadà lórí ọjà, lórí ọjà, onímọ́tò yẹn lórí ọjà, olóṣó gangan lórí ọjà, lórí ọjà, ó pàkà, ó kókó, ó gbalẹ̀ kó sulé kó káyé o, ó pàkà, ó pọ̀kọ̀, ó gbalẹ̀ kó sulé kó káyé o. One two, oya bọ̀ kúrì ṣù, three and four, say wetin I do. Sáré sáré wọ́n mọ́lù ẹ̀, gbàkíní ẹ̀ kó ya mọ́lù ẹ̀, ẹ̀ṣẹ̀ kọ́ ó lè wọ́ọ̀lù lẹ̀, ìjọba gbẹgbẹ́ máa lọ kóòlù bẹ̀. Ọlọ́run kì í má ṣeré kẹ́ ọtí bàkàrà gbé kó sí wọlé kẹ́ Alaska òtúndà ajá fẹ́ fi tájọ́ lọ.
Music from NigerMarket.com.
Mama le le le. Ah, they call me this old boy, my young girl yo. Yeah, they call me this old boy, my sick. Mi ò fẹ́ gbà síwé o, gbà síwé, mọ́mí mi retí kó pé o, kó pé. Aya mi bẹ́ nílé o, ó ń bẹ nílé, ó ń retí kí n kó wálé. Oya turn up the music to my ear. Now who come the who dey who for ya? Turn up the music to my ear. To my ear. Now who come the who dey who for ya?
Thank you.
Who for ya? See.
Thank you. Thank you.
Let your body be calm, let your body be calm, let your body be calm, oh. Let your body be calm, let your body be calm, let your body be calm, oh. Because I love God. Show me, show me, come show me. I want you, show me, show me, come show me.
Okay.
Because I love God. Show me, come show me.
Àkàmàyè.
I want you, show me, show me, come show me. All my party know the rush, oh. All my party know the rush, oh.
Okay.
This party got the rock, oh. If you want my fancy, want to shake, oh.
That's so.
All my party know the rush. All my party know the rush, oh. This party got the rock. If you want my fancy, want to shake, oh.
Yeah.
All my ladies follow me, go.
Let's go.
All my ladies follow me, go.
Let's go.
All my ladies follow me, go. Let's do the pee tonight, oh.
Mo gbé.
Jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́. Ọmọ ẹ̀lẹ́ ṣe jẹ́jẹ́.
Eba.
Halima ṣe jẹ́jẹ́.
Ó ṣe o.
Ọmọ ẹ̀lẹ́ ṣe jẹ́jẹ́. Let your body be calm, let your body be calm, let your body be calm, oh.
Ẹsẹ̀ calm.
Let your body be calm, let your body be calm, let your body be calm, oh. Because I love God. Show me, show me, come show me. I want you, show me, show me, come show me. Because I love God. Show me,
Ó bá gbọ́dọ̀ dànù. Alájà Rálì.
I want you,
Bóni sìnà bá ti róbìn bí kò yẹ ẹbẹ̀ wo kó sùn lé ìrọ̀kàn ènìyàn tẹ bá wá mọ̀ pé bẹ̀rù èdè mọ́ o, eléyìí ẹ̀rù ni kò ní sìnà yára lẹ́sìn ohun tójú mi rí o máa ròyìn ìfẹ́ ní báwo kó gbà sínú ńlá ni mo lè pè jẹ́ ń bẹ́ẹ̀ tẹ̀ òkú ń bẹ ní bòjì o, òkú ń bẹ láàrin ikú, òkú ọmọge, òkú ọmọge dúdú ní pupa, òkú ààfin wọn múra ní bòjì, wọn tọ́jú pẹ̀lú wọn fẹ́yìn ọkùnrin bọ́dá lágbèrè wá gbọ́ Sínà tèmi bí ó ti mí dé ní tó ṣẹlẹ̀ sí mi ríìlì bèbí kan ni mo bá sọ̀rọ̀ tó gbà, èmi ò mọ̀ pókú ni mo tóòsì. Ẹ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ìrìn ọ̀sẹ̀ tí mo rìn, ìrìn ọ̀sẹ̀ tí mo rìn ní, ìrìn ọ̀sẹ̀ tí mo rìn, ìrìn ọ̀sẹ̀ tí mo rìn ní lọ́jọ́ ìfọkù títún yàn lálẹ́, ìrìn ọ̀sẹ̀ tí mo rìn ní.
Ìrìn ọ̀sìn tí mo rìn o, ìrìn ọ̀sìn tí mo rìn ní. Ìrìn ọ̀sìn tí mo rìn o, ìrìn ọ̀sìn tí mo rìn ní. Lọ́jà ń fọ́kù kí tó yàn lálẹ́, ìrìn ọ̀sìn tí mo rìn ní.
Lọ́jọ́ náà nínú mi bá ń dùn pé sista tiẹ̀ dá mi lóhùn, mo bá bí pé níbo nílé wa kò máa pèjúwe, mo ní òní sóńbẹ̀. Láti bá pọ̀kadà ó dàdó ní Cemetery Junction, ó sọ iye owó la bá jókòó sẹ́yìn. Mo yá tètè jókòó sáàrin sẹ́ńtà kíyàwó mi lè jókòó sí mi lẹ́yìn. Ìtòjẹ́ ìsìn bá ń jẹ bẹ́ẹ̀ tẹ̀ níwà burúkú tọ́lọ́kadà máa ń wò wọ́n dẹ̀ máa fẹ̀yìn gúnbí olóbìn lọ́yàn. Nígbò yálà bá gbéra mú fù bá sí lọ ń lórí mi wú jẹ́ yàyà mi ń sìgbì lórí ọ̀kadà ká tó débẹ̀ mo ti lápá tẹ́ńṣọ̀n.
Ìrìn ọ̀sìn tí mo rìn o, ìrìn ọ̀sìn tí mo rìn ní. Ìrìn ọ̀sìn tí mo rìn o, ìrìn ọ̀sìn tí mo rìn ní. Lọ́jà ń fọ́kù kí tó yàn lálẹ́, ìrìn ọ̀sìn tí mo rìn ní.
Mo ní àǹtí níbo nílé yín náà o, ó Sani mọ̀ ọ́n tẹ̀lé ń. Mo lọ́nà rẹ níbo la mi lọ bẹ́ẹ̀dá gíráàdì níbí, ó ní gbẹ́nu dákẹ́ pẹ́jọ́ mi pọ̀ pélé níbí o kì í ṣe bẹ́ẹ̀rì kì í má ṣe dún mọ́ pé bí Dèjì Ross ẹ́ Dèjì Ross ìyá ti jẹ́. Mo bá ní ẹ̀jẹ̀ ń padà sí star. Ó ní wò bí mi dá pé ìtúbẹ̀. Mo ní kí ló fẹ́ ṣe fún mi náà. Àwọn ìyàwó mi nínú ilé gan sanbíyàndà kan sì rú ẹ̀ kí ló wá dé náà tẹ́fẹ́ máa ṣó láti báranjú mo rọ́ràn dé yìí. Lọ́ba dókun ló lé mi káàkiri jẹ́mbẹ́ o.
Ìrìn ọ̀sìn tí mo rìn o, ìrìn ọ̀sìn tí mo rìn ní. Ìrìn ọ̀sìn tí mo rìn o, ìrìn ọ̀sìn tí mo rìn ní. Lọ́jà ń fọ́kù kí tó yàn lálẹ́, ìrìn ọ̀sìn tí mo rìn ní.
Ọ̀rọ̀ mọ̀rẹ́ mòrógùn ṣẹlẹ̀ o lẹ́sìn pé ìlàyà ń lé. Mo ké mo ní mo bá sì náà mi débi àmì tó lápẹẹrẹ. Mo ní ẹjọ́ mo sọ́rí máa. Ó ní kí n kí sí i. Mo lókù nìyí mi ò ṣe. Èmi ti mari o. Ó ní kí ló dé tí wá ń parọ́. Mo rí pé ẹ̀ fàyìn ni mo fi ṣàgbèrè dọ́dọ̀ yín mà. Ó ní kí n gbọ́ pàjọmálẹ̀ papọ̀ ni. Mo ní láíláí pé mi ò ṣe. Níbo tí rí páláyè bókúrú jọ ló bá ń bínú ká tó ṣẹ́jú pẹ́. Ó ti ń lé mi tí bá sá síbi ayọ̀ sí mi bí mo sá sọ̀hún ayọ̀ ọtí mi. Bó ṣe ń lé mi ló ń ranjú ló ń fẹ̀jú ló ń fẹ̀yìn. A sì híà ẹ̀rọ àbá mi mo bá ta jí n ò mọ̀ pálá ni mo mi ńlá. Bí mo ṣe tají mo pomi lẹ́ẹ̀mi Ahmed National nílágẹ̀ ìlú àwọn tìbàdàn lé Olúyọ̀lé. Mo pè kí ni ìtumọ̀ láyẹn ẹ̀ náà wọ́n ní fi sìnà lẹ̀ mọ́ sí i mọ́. Adẹ́sadé nẹ́kan ọmọ ọlọ́mọ ládòdù ọ̀tà ẹgbọ́n kí lẹ̀ wí. Sẹ́kì fi sìnà lẹ̀ mọ́ sí i mọ́ tẹ́bà fẹ́ fún mi pálí mẹ́wàá tọ́kí. Kí wà ní kọ́gọ́mọdé yẹ mi Gbẹ̀ngà ṣé kí n fi sìnà lẹ̀ mọ́ sí i mọ́. Chief Sọládìran tọ́lá gbé babalájé ní balandi yo ṣé kí n fi ṣìnà lẹ̀ mọ́ ṣe mọ́ di ìṣọ̀lẹ̀ àǹgà lágbára fúnman chairman lájẹgúnlẹ̀ gbọ́ àbẹ̀fẹ́ tájù ṣe mọ́ ṣe mọ́. Ọ̀gá ọ̀gá kọ́lá kí n lẹ̀ wí ṣé kí n fi sìnà lẹ̀ mọ́ ṣe mọ́. Dúdú ọ̀rẹ́ ọ̀gá ẹgbọ́n kí n lẹ̀ wí ṣé kí n fi sìnà lẹ̀ mọ́ ṣe mọ́. Sàbúrí Àdìó ló wá tù fún mi ìtumọ̀ àlá mi tí mo la ó ní kí n jáwọ́ kí n yẹra fún sí iná kí n má sì fẹ́ mèrè níyàwó kí n má sì fẹ́ bọra níyàwó kí n má sì fòkú níyàwó kọ́ máa di pé àlá mi á dòótọ́.
Ìrìn òsì tí mo rìn o, ìrìn òsì tí mo rìn ní.
All right, all right, all right. Can we please a round of applause for Jembete Irin Oshiti Warren?
Ẹ jẹ́ bá mi pa àtẹ́wọ́ fún Ìyàndá Jẹ́ńbẹ́tẹ̀.
All right, all right.
Àní ìrìn òṣìlẹ̀ ayé wa, ní ẹ má ṣe ṣìnà mọ́kẹ́ jáwọ́ ń bẹ̀.
Wáì mo ti gbére dé sára bàtí dé. Gbére alóyún lóhùn o. Ibi tó ti mọ̀ bí ẹni mowó náà lọ́jọ́ tó ti pẹ́.
Mo ti gbére dé sábà ti dé. Mo ti gbére dé bàbá mi yìí sí. Èmi tó ti mọ̀ bí ẹni mowó náà lórí.
Mo ti gbére dé sára ti dé. Alábáwájú ogun lé. Sábà rẹ̀ o, Torí ọmọ Kẹ́tù. Àdìgún sábà yóò torí ọmọ Kẹ́tù. Ó kọ́lé sílé, ó tún ṣe lọ́ọ̀ṣì. Ìyẹn fíìmù tuntun. Mo tún dé o. Àkìrìjà wà ń dò Àdìgún. Mo ti dé kọ́lọ́kọ́ kó má lè kó, mo dé kọ́lọ́nà kó má lè yẹnu. Mo fi pọ́npọ́n mi fáwọn lórí fàdítú èdè gbàrà mi sílẹ̀ o. Ẹkùn kan ọmọ ẹ̀kan Àdìgún ògùn kan ẹ̀bí ti kan ẹ̀bí ti tí yóò kájú kò lè pàgbìn ṣáà bàbá jìbò Àdìgún olóhùn yíyọ. Ṣàràbà ṣàbà bàbá jìbò Àdìgún olóhùn yíyọ. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Tá a bá kọ́lé tá a sílé Ọlọ́run níṣẹ́. Bá a bá ṣe fíìmù Ọlọ́run ló fún wa ṣe kúlé sáwọn àyà Adékúnlé o. Ọlọ́run ló lè ṣe òde kúnlé. Ọlọ́run ló lè ṣe owó agolo. Ó gbọ́ gbogbo ohun tó ń bẹ̀ dalẹ̀ wò kábà bàbá ló lè ṣe. Gbogbo ohun tó ń bẹ̀ dalẹ̀ yọ Ọlọ́run ló lè ṣe.
Ẹ̀yin lù ló ń lù.
Ṣáńkó ọpẹ́ láṣẹ ẹni tọ́lọ́hún ò pa ẹ̀dá sọ pé kò lè kú. Ó gbọ́ padà má sọ fún wọn kọ́gbọ́ o. Àdìgún ló ṣeré ọ̀rẹ́ mọ̀ gáúsù mọ̀rẹ́ kí ni mo wí Àdìgún ló ṣeré. Ẹ̀sọ́ fọmọdé gbalagbalagbà ó Àdìgún ló ṣe. Bẹ̀kúlẹ̀ aṣúlẹ̀ Àdìgún ló ṣe. Ọdún ló ń ṣílé Àdìgún ló ṣe. Ó ṣe lọ́ṣọ́
Àdìgún ló ṣe.
Èyí ẹ̀yìn lọ ẹ má má yí kókó Àdìgún ló ṣe. Bẹ́ẹ̀ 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 bá lọ yí kókó Àdìgún ló ṣe. Mo ní inú àlámọ́ àbàjẹ́ Àdìgún ló ṣe. Gbọ́ Ọlọ́run wọn bá ti Kẹ́mi o, ó ti mú mi pàdé àwọn tó wà nílọ lọ. Ìwọ̀n máa gbọ́ kú kalẹ̀ agolo kó máa lọ bẹ́ẹ̀. Àbẹ̀lọ́dọ̀ gàbàrò onílé yamiyami àyèkáyé tẹ̀wá o Alájì láti fún máa gbọ́ ìlẹ́kọ̀ọ́ mi o wàṣọ́ṣọ́ gbọ́ mi o. Èmi mo sọ pé ẹni oníléwé kò gbọ́dọ̀ bá lọ́sẹ̀ ṣeré ṣeré. Ẹni onílé alámọ̀ kò gbọ́dọ̀ bá lọ́sẹ̀. Ó gbọ́ tó bá bá lọ́sẹ̀ o, èmi ò mọ ohun tí ó ṣẹlẹ̀. Èmi ò jẹ́ fẹ́ ká burú ṣẹlẹ̀. Mo fẹ́ ká burú ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan. Ó gbọ́ Àdìgún ṣàkàfàrẹ́ o.
Èkó.
Kò jẹ́ kí gbèsè ń gbàrọ̀ mi, kò tí lẹ́mìí náà kọ́ o, kí ló ń yàrá mi o. Ẹ̀gbọ́n ohun tí mo wí, Dábù Ṣàrífù, mo ní ìyáàlù pẹ̀lú bàtà. Tí n bá ní mo ní ìdí owó, wọ́n á bá mi wówó kúnlé sáwọn ìyá Adékúnlé o. Torí bó ṣe yíya ẹ̀ ó yá, bó ṣe jíjí ẹ̀ ó jí o. Ẹ máa wo owó fàdìbò kó ìwùnà kó lọ bẹ́ẹ̀. Bó ṣe yíya ẹ̀ ó yá ni, bó ṣe jíjí ẹ̀ ó jí o. Ẹ máa wo owó fàdìbò kó ìwùnà. Wo wọn lọ́dọ̀.
Làwọn àna ihò ṣẹ̀wọ̀n lọ. Ìwà náà làwọn àna ihò wà lọ. Yétúndé náà kò mí. Kẹ́mi kò dé kò máa sí ìwú tó dùn kó. Owó làbí SARS ó gbọ́. Ọ̀gá náà máa ní pàṣọ èèyàn kò lè rí pàṣọ fi. Wò ó kàkà kíkìrì wù kó ṣàtọkù ẹkù ní oníkálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀.
Òpó tó gbé sọ́mọ̀ dúró báwọn lọ̀tẹ̀ bá wọ̀ táwọn ọmọ mi tó wà wọ́n ti pé Julius Berger bàbá ní wọ́n ní báwọn kúrò ó bá yẹ pọ́n ní báwà lórí panorama wọ́n ti rí sọ́jọ́jú mi ṣùgbọ́n lọ́hùn lójú wọn lọ.
Òun ló gbé mi borí àwọn kẹ́rì bàbá mi o.
Gbogbo ara mi ò kúrò.
Èèyàn.
Ọpẹ́ làṣẹ ẹ̀yìn wa. Ọmọ kẹtù lọ bọ́pẹ́. Ọmọ kẹtù lọ bọ́pẹ́. Kó fún ẹ ní donation lọ bọ́pẹ́ mi tọ́jú òkò sí ojú ẹ. Kó fún ẹ ní donation kíákíá gbà wọ́n sí ìmọ̀lẹ̀ o. Tó bá kú lọ́dọ̀ pẹ́ lọ́ba always wọ́ra o. Kó fún ẹ ní donation kíákíá.
Ọba tó àfiyèsí. Ọba tó ẹrù ọba ní mo bà. Ọba tó. Ọlọ́tọ̀ ọ̀tọ̀ gbogbo ọ̀tọ̀. Ọlọ́tọ̀ gbogbo ọ̀tọ̀.
Ẹ̀yin ìjọba àṣọ ó ẹ̀ jẹ́ ká ó wá nínú ẹ̀yìn orí. Ó ẹ̀ jẹ́ ká gbogbo bá sí ìgbà ṣápítà ẹ̀yìn. Látòrí recognition tó fi lórí gratitude kọlọ́dún sápára rẹ̀ tó. Fún mi I myself ìwọ́ra o.
Kó má lè dúdú dáadáa ìwà rẹ̀ o.
Àsìkò wà níbi ìbúlé kéré bàṣọ jẹ́ o. Nọ́bì ṣe nọ́bì ṣe nọ́bì ṣeré ṣeré. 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 Iṣẹ́ òjò mi nọ́bì ṣeré ṣeré. Mo mú lákùnkùn dùn lójó ń jíṣẹ́ fún mi. Torí bí iṣẹ́ mo kò yọ bọ́. Mo ń bá sójú àwọn mi ní nọ́bì ṣe nọ́bì ṣe nọ́bì ṣeré ṣeré.
Lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré.
Ó sọ.
Lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré.
Àwọn tó tí ọ̀rọ̀ ajíbọ́lá máa ṣe. Àwọn tó tí ọ̀rọ̀ bá gẹ̀rẹ́ sọ. Níbi táwọn ẹ̀ kó bá mú àjọdé. Ipa súnmọ́ ńlá mi bá sọ pé òun fẹ́ jó tí ó.
Ọ̀rẹ́ pé tí òun wá tún wá jẹ́.
Ọwọ́ bá sọ dídà. Ọwọ́ bá sọ dídà. Yóò jíjí o, òjijì ẹni. Yóò ṣe é sáfún. Ojoojúmọ́ mo ń ké fàǹsì àwọn tó fẹ́ mi mọ̀ gan-an. Ojoojúmọ́ là ń ké fàǹsì àwọn. Àwọn kan dẹ̀ máa kọ́lé, àwọn kan ò ní kọ́. Ẹ gbọ́, ara lówó làwọn ẹ̀ka ní tálíkà àti lànà sọ. Yorùbá ló sábà pé ẹjọ́ wọn fọ́mọ ní tọ́ dáadáa. Ara ló lábàgà ní tálíkà àti lànà sọ. Yorùbá ló tún sọ̀rọ̀ báyìí pé olówó kan láàrin òjò òǹkan mẹ̀kúnnù ní ọlọ́run. Wọ́n pariwo ilé bá sún àyíwá. Ẹni máa kọ́lé láwọn àlàyé wọn kúkú kọ́. Èèyàn tó ní kọ́lé fún Friday wọn ní kọ́wé sẹ́fọ̀ ẹ̀ẹ́dọ́ wọn fi lọ. Sókó tí wọ́n lágọ́ sí wa pé àwọn kan máa kọ́lé, àwọn kan ò ní kọ́. Ẹjọ́ ìwé ọ̀rọ̀ yìí náà bá ìyàtọ̀ ní jẹ́ àtọ̀nà pé bí lára bàgàlà bí ogun lọ. Àtọ̀nà pé bí ara ogun state ara mi. Ọdún lọ́gbẹ̀ẹ́ ndẹ́bí lára bàgàlà ọ̀gátá oṣù ọmọ kẹtù. Always ẹ lọ gba donation lọ́wọ́ always ẹ lọ bá jí wá always ẹ fún ọ donation oníbà títí dọ́dọ̀ yín ẹ fún ọ ní donation àfi ó bá rárá. Wọ́n rí pé tó bẹ́ẹ̀ bá a sí náà ṣe pé yìí. Èèyàn tó bá tọ́ lọ́lá ọlọ́lá kúnlẹ̀ làbàgà náà fọ́ lámú. Gbogbo ẹni tó bá bá pé kó donate àlàáfíà o wọ́n rí ẹ bẹ́ẹ̀ ní pàṣẹ. Ẹ̀yin tèmi kúnlẹ̀ akẹ́bàjẹ́ pàṣẹ tẹ́ ń bẹ níbí. Ẹ̀yin kan ò ẹ sẹ́wọ̀n ìyẹn sì máa di bẹ́ẹ̀. Ẹ sì máa di bẹ́ẹ̀ bá ṣe ò bá rárá. Bàṣílà tó lábàá ẹ̀dákun. Ọdún ọmọ kẹ́ẹ̀tù máa ní. Òun ló ṣe sílẹ̀ láàbàgà ara mi. Ló pé Jíbọ́lá láàbàgà bàṣọ pé kó wá ṣeré. Ilé àtúrà làbí ojú wa. Oṣù Ọdúnládé Olúwa ṣe ẹ̀sán alias ọmọ kẹ́ẹ̀tù 3 1 3 in 1. Wọ́n ṣe lọ́ṣìn two movies àti sílẹ̀ láàbàkàlà bí ó bá rárá. Ó kú oríire tóní Ọdúnládé ni wọ́n pè yín Olúwa ṣe ẹ̀sán alias ọmọ kẹ́ẹ̀tù òun ló pè pàṣọ ilé àtúrà lábá ẹ̀ka làbí ojú wa wà á ṣé mi làbákà ò láìpẹ́. Ọmọ yẹn wà náà mi gáúsù bàbá bá Alábí ẹsẹ̀ o àbá ẹ̀ka kí o. Yíbọ́lá bá sùn máa ọ̀gá o. Ọlọ́gbọ́n ó sẹ́fọ̀n ìfàṣọ ìgbà tí owó sọ̀rọ̀ gàtá. Ọmọ ya wà náà bí àlàáfíà o. Ìmọ̀ ẹ̀kọ́ bá wù ní làkàtà. Pàṣẹ àkọlé erin lọmọ náà ìjà àtọ́kọ́ fújì ẹ̀ àsìnká fújì ẹ̀ Fàtíà Fújì àmì o.
Ọ̀gá.
Fàtíà mi Fújì yọlá náà ní báraka. Èmi àmì òwe rẹ̀ kàtàkùnlé. Mo ti lé Olúwa. Mo ti lé Olúwa, mo ti lé Olúwa, ọkàn mi balẹ̀. Mo ti lé Olúwa, ọkàn mi balẹ̀. Báwọn kan máa jẹ́ kan wọ̀n ẹ̀ hà. Báwọn kan bá ṣe kan wọ̀n àtẹ̀sẹ̀. Wọ́n ní báwọn kan máa jẹ́ kan mọ̀ wọ́n tẹ́. Ajẹ́ kan wọ̀n àtẹ̀sẹ̀ o. Ọdúnládé lọ́bọ́ bá ọlọ́tọ̀ yẹ ọ́. Ọdúnládé ọmọ kẹ́ẹ̀ẹ́tù lọ́bọ́ bá ọlọ́tọ̀ ọkùnrin. Wọ́n fẹ́ fún ẹni donation jẹ́ wọn lábàṣọ. Kábíyèsí ní kó wá, wọ́n ní owó àgbà donation jẹ́ wọn lábàṣọ. Àwọn ẹ̀yà wa náà mi là kọ́tà. Èmi ò gbàgbọ́ pé nìkan ló dìnà mi. Ó tí mo mọ̀ ní pé sáà tí ló lè ṣó gbogbo.
Èmi ò gbàgbọ́ ìkọ́lé nínú mi. Tí mo mọ̀ ní pé sáàtì ló lè ṣe gbogbo.
Ọdúnládé ọmọ kẹ́tù ilé àtúrà bàṣọ. Ilé àtúrà gúnlẹ̀ lábàgàmì Àlàbí òkú oríire. Akí ẹ kú oríire lábàgàmà sílá o. Ìyẹn kì í sílé. Iná oníjó omi òní ìpele Àlàbí ó bá súnmọ́ ìwà wá sí láàmì. Lẹ́yìn èyí lábàá ẹ̀ka ó máa ṣe mí tuntun ọkùnrin bá súnmọ́ Àlàbí lágbára lọ.
Àwọn akọ àwọn akọ tuntun.
Àmì ó lábàákà o. Àmì ó ìmọ̀lẹ̀ o. Àmì ó proprietor o. Àmì ó lábàákà o. Ibà sí akẹ́bàjẹ́ òkúlẹ̀ proprietor Àlàbí náà mi. Ṣé bàtò ní jáde o? Ṣé bàtò ní jáde o? Àbí kò jáde o? Tí ó bá jáde o? Ọjọ́ wo ló máa jáde lẹ́fún ìbọn ìsọ̀? Àlùdèdè láti wọ̀ o. Ọjọ́ wo ló máa jáde lẹ́fún ìbọn ìsọ̀? Pasuma.
Ìwọ́lá. Tó sórí ẹnu onílẹ̀.
Lábàgà.
Ìwọ́lá. Ẹ bá gò.
Orí ọ̀lọ́. Orí ọ̀lọ́ ní o. Bàbá ìjó lọ́jọ́ kan, a ò tí wá òkè òun náà wí.
Wọ́n tó bá ti gbòòrò rárá rárá. Ọmọ àṣà ti fà wọ́n.
Wà lórí ẹ̀ṣá ti àwọn. Ẹ̀fọn ní bàṣọ báwí. Ẹ̀fọn ní bàṣọ à.
Báwí. Bàbá ti rí ìdè lágbo.
Gbogbo sí àwọn tó ní wá bó sókè wọn ní bàṣọ ṣe ó tó tó ṣe ọ̀. Ọ̀rẹ́ náà bí ó ṣe ó.
Wọ́n ní ìjọba òṣè. Wọ́n sọ pé ojú tó fún ààrẹ rí, ojú tó fún ààrẹ ìlú, ìlú àlùjọ ló bá dìgì, làwọn tẹ̀mí ní pé mú mi tó bá ṣe ṣe. Wọ́n lọ́lọ́ tó ṣe o. Pé kò sí slogan méjì ní pé wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Ó strong. Ìbá wá sí báwọn nìkan àbàṣọ wá. Ibi tí mo bá ṣẹ́gbẹ́ àtọ́jọ́ orí mi wọ́n ò tún gbọ́dọ̀ máa bá ní o. Aláwọ̀ tèmi bàṣọ náà bàṣọ náà ń yọ. Alábí ẹ̀ẹ́dẹ̀. Ibà sí ẹ̀ẹ́dẹ̀ kàtà. Àtọ̀nà ń pè bí ó pàṣẹ àjọ wa. Kálówó yóò tẹ̀ ẹ̀jọ̀. Ìyẹn lọ́jọ́ kúnlẹ̀ kúnlẹ̀ èrò. Ajẹ́kúnlẹ̀ èrò náà pè bí ìyẹn látọ̀ tàbàṣọ àkùnrin. Kálówó yóò tẹ̀ ẹ̀jọ̀ wa lábàṣọ. Lọ́dọ̀ gábàṣọ ẹ̀wọ̀n òṣò. Ọmọ bàbá owó ẹ̀ o. Ó jẹ́ sáàkàbà ẹ̀ o. Òun ló ní bí táwa yín. Ó jẹ́ sáàkàbà mi ọmọ bàbá owó ẹ̀ o. Alájẹ kalowé. Alájẹ kalowé ó tẹ ẹ̀wọ̀n òṣò. Ẹ̀yà mi ò rẹ̀ kàtàkùn. Àwọn tí bàṣọ ló sọ pé.
Ayé tuntun bídà.
Àwọn tí bàṣọ ló sọ pé. Wọ́n ní wọ́n ní wá tuntun. Pàṣẹ sọ mi fún àjọba lẹ́kọ̀ọ́ ni. Àtúbalẹ̀ barúkà sílẹ̀ ọ̀hún. Ẹnu àlùbáríkà la fi kọrin bí ibi ìṣílẹ̀ ọdún ọmọ Kẹ́tù Bàṣọ. Ohun aburú òní wò pẹ́kúnlé lábàgàmì Àlàbí lágbára lọ. Wọn ò ní rúkú wọlé, wọn ò ní rúkú jáde Àlàbí ó bá súnmọ́ nínú ilé tuntun. Àfi kúra ní ìṣọ́, àfi ká máa ṣọ ògùn lè máa súnmọ́. Àlàbí kókó dúró dédé.
Àmì Fújì àmì.
Àlàbí ọlọ́run báyìí. Mo fi lọ ṣì náà yí yíwá tó bá ti jáde ẹyin tí wọ́n jọ ẹ bá ra ẹ bá wo ó kọ́ni lọ́gbọ̀n Àlàbí ọlọ́run báyìí. Ẹ mọ̀ pé ọdún ládé Olùwàṣẹ̀sán alẹ́ àzọmọ Kẹ́tù ẹ ti wọ́n mọ Kẹ́tù ẹni bó ṣe rí kò kí ìrà tí ọlọ́mọ nínú ọkùnrin bá àzùmá Àlàbí tí tipẹ́tipẹ́ ẹ ti mọ ọdún ọkùnrin bá àzùmá kí í ṣe ní ọkùnrin bá àzùmá Àlàbí gbogbo wa ọmọ ìyàwó ànúfẹ̀ làgàtà nọrẹ ẹ̀ka òṣìṣẹ́ àmọ́ni Àlàbí jí wá. Ọmọ ìyàwó ànúfẹ̀ ìkànlẹ̀. Aláàfin gáúsù rẹ̀ kúnlẹ̀ fún Brighton Aláàfin jí wá. Bá wá sí ẹgbẹ́ gàbà ó ṣe tàbá sí. Alájẹ́ kálówé Lónìí bí ibi táwa yìí, ibi àwa yìí, ọmọ bàbá owó ìyẹn o. Alábí owó sẹ̀ làgàtà ní fújì ẹ̀. Ọmọ ẹ̀ wà náà mi fà sọ. Ìwọ̀n tó kọ́ fújì làgàtà. Akẹ́yìn tí wàá tẹ́ ń bẹ níbí ẹ̀ṣẹ́ àdúgbò ẹ̀yin tọdún ọmọ kẹ́tù ẹ̀ṣẹ́ tẹ́ bá gbé lárugẹ ẹ̀ṣẹ́ àdúgbò gbogbo yín láti a máa rí òun rẹ bára wa ṣe pàṣẹ wa lágbára Ọlọ́run. Alájí Adé Adérẹlé ẹkú kárẹ̀ ẹ̀ bàbá ẹ bá ń tọ́jú ọ̀gá Bello dáadáa ọ̀ṣọ́ Adébáyọ̀ Sálámì bẹ́ẹ̀ bá délé. Àyọ̀ká ọlọ́gẹ̀dẹ̀ òmòṣe mo kí wọn náà àyọ̀ká ọṣọ oṣù Kẹmí àkúrìjọ mo kí ẹ dáadáa pàṣẹ ààrẹ oṣù chíbọ̀ ìpèpè kẹrin èèyàn tàbí kẹ́ni ẹ̀ ọ́ tọ́jú Yétúndé nàkọ́ dáadáa èèyàn bá ṣe é kàtà Yétúndé wàásù ogun kalẹ̀ òjò oṣù bílẹ̀ dáńsá ní wàásù èèyàn bá ṣe é kàtà mílẹ̀ náà. Ọmọ ẹ̀ wà nà mí làkàtà ọ̀làdà ni wọ́n sí láàtò ẹ̀ ó bàbá bára ká tó bàbá mi ní ọlá o. Lójú àwọn iṣẹ́ ẹ̀bọ ètò ló bá ná alónàánú apá o. Àwọn tí ń dàgbé láwọn bá ń gbà pé náwó náwó ọ̀gọ́. Olówó tí mo gbọ́ láọlọ́run kò ní tán. Bóun ṣe náà ló ní kó wà. Olówó tí mo gbọ́ láọlọ́run kò ní tán sọ. Àwọn tó jẹ́ ti pàṣẹ. Àlàbí àjí ìbọn àjí ìbọn lọ bàbá bàbá tó.
Ẹ bá jẹun jù.
Àwọn tó jẹ́ ti pàṣẹ. Èèyàn bá látẹ̀rí dọ̀la. Èèyàn bá gbọ́ ilé tó máa ń fi olókùrò. Wọ́n lórí ìbàsùn hàn. Ìlú àlejò bá so. Abáyípọ̀ bá so. Ó táwọn ọlọ́run pa wọ́n wà ó láìpẹ́ kankan wọ́n. Abáyípọ̀ alábí. Àwọn tó bí wọ́n sábà ìrìnà sọ pé orí tí bá ń kọ́ kó dá ló sá. Wọ́n sọ bẹ́ẹ̀ táwọn bá bá ń jókòó lé rọ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ ògùn. Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ o. Àwọn tìjọba náà sọ bẹ́ẹ̀ o. Àwọn tó sọ bẹ́ẹ̀ o.
Báàsì ọ̀rọ̀ bàtà kan. Wọ́n sọ bẹ́ẹ̀ kan lọ. Wọ́n wí bẹ́ẹ̀ kan. Àwọn torí wọn sábà yìí náà sọ pé ó orí ní bá ń gbọ́ gbọ́dọ̀ lé. Wọ́n sọ bẹ́ẹ̀ táwọn gbọ́ máa ń tó lé wọn. Wọ́n tún sọ pé àtàǹbàkòbàkò àlà ó ṣíkà. Àwọn àtàǹbàkòbàkò. Àtàǹbàkòbàkò àlà. Àwọn ọkọ mi ẹ̀sìn dà sí ilé ẹran. Ọkọ mi ẹran dà sí ilé ẹ̀sìn. Ọba wọ́n tún bá wọn ti pàpà. Èsì bá síbi, èsì bí sí náà. Torí irú àwọn wọ̀nyí kọ́ torí ọmọ wọn. Kàjíjọ lóṣè pẹ́ o, kàjíjọ láṣẹ pẹ́. Kàjíjọ lóṣè pẹ́ o. Ẹ̀yin olólùfẹ́ mi o. Àmì kàjíjọ láṣẹ pẹ́ o. Aláàbí òkú o. Mo kí ẹ tá a ká ọmọ tàgbẹ́dẹ́ bá dùn. Ọmọ tọ́ga. Igbá lé ọ̀gá ni, àwọlé ọ̀gá ni bá tó. Ọmọ alájí tájú yọ̀gá. Ilẹ̀ táwọn àkà o. Ọmọ tàgbẹ̀dẹ́. Bá ń tọ́jú rálì dáadáa àti rálì òjòwòdó. Àti rálì tó máa gún kẹ̀kẹ́ rálì bá wà sí. Àròwé tì ní agún kẹ̀kẹ́ rálì ògúnlẹ̀ tó bá yá. Ayátajú wọn, kí ló ṣẹlẹ̀ gan? Ó máa gùn tó bá lówó lọ́wọ́. Kẹ̀kẹ́ rálì ìgbà ó soft ìbàjẹ́. Àrò tájú wọn bá mú ẹ, àánú ẹ ṣe mi. Tájú wọn bá mú ẹ, á pa ẹ nì. Ọlọ́gbẹ́kùnrin akẹ́bàjẹ́bà tó bá ká. Ọmọ ya àánú àmì ìmọ̀ kọ́ pẹ́ ọpẹ́ láṣẹ ọmọ yẹ. Ọ̀gá dọ́mú jẹ́rìí mi ṣẹ́ṣẹ́ngò. Ojú ọpẹ́ láṣẹ òjò òdògá. Ẹgbẹ́jú agolo àkíkù ya òkè sùn. Èèyàn ti kún ní akẹ́bàjẹ́ ṣáyé láti kú káyọ̀ mi wọ̀n yẹ. Owó tuntun rán ẹ̀ mọ́ṣẹ́ wọn. Ogun ẹ̀gbọ́n lu ẹ̀s, ìyẹn gbé nǹkan lu ẹ̀s, ẹ̀yà wọ́n sọ ìbáraká. Àwọn tó wọ́n làbí ìsàsọ̀mọ̀ṣọ́. Àwọn ọmọ bàbá wọ ẹ̀yẹ bàṣọ. Ọ̀túnba kúkà ẹ̀ tí òṣèjú kó ṣe ẹ̀mí. Ilẹ̀ yẹmí ni wọ́n bẹ̀ tí òṣèjú kó. Ẹ bá ń tọ́jú sí ni ọmọ dáadáa ọmọ pàṣọ. Lẹ́kọ́ blo sí ni ọmọ àwọn. Kọ́blo mi ò ṣe sí ni ọmọ àyànmọ́ àwọn. Ibà sí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yìí wá. Àwọn ẹ̀rọ náà mi mú kọ́ba. Mo kì í kábíyèsí dára o, ọba ọlọ́tọ̀ yẹ kú kalẹ̀. Ogun àwọn yóò kalẹ̀ mọ́ṣọ́. Ogun àwọn ẹ̀kú kalẹ̀. Mo súnmọ́ bá nígbà keje, mo jìnnà sọ́ba nígbà kẹfà. Àrọ́bà fílọ̀ bá ń pa bàtò bá ká. Ogun àwọn bàbá. Ẹ̀ka àbọ̀ láti London jíbọ́lá òṣè dáadáa lẹ́dẹ́. Gbogbo ayé tẹ̀ jẹ́ ní London lọ́nà ti já mi sí. Ogun àwọn òun ṣe kan o. Kábíyèsí ọlọ́tọ̀ ẹ̀kú káyọ̀ ò bàbá. Ọlọ́gbà ò sẹ́lẹ̀ kátà ló ń kí bá wa. Óyá óyá ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ jẹ́ ká gbé lárugẹ.
Eré fújì ìgbà.
Eré fújì yóò bẹ̀rẹ̀. Àwọn ìjọba rẹ̀. Iwájú làwọn
Ẹ̀dá ò máa fẹ́ níbọ̀. Wọ́n ti mórí ẹ̀ nínú yọrí. Bóyá kọ́rẹ́nsì orí ẹni lára. Kọ́rẹ́nsì gbogbo dájà orí ẹni ló yọrí. Àwọn Wùmí ló kọ̀ tí. Óyá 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 náà ìjọjọ́ yín wá. Èyí eré bá tó.